Fún ẹni tó bá ní àrùn fibroid tí à ń pè ní ìjù ní ilẹ̀ Yorùbá, àwọn ọ̀nà tí a lè gbà dènà dé wà, torí ó ti fi wọ́n gbangba fún wa wípé téèyàn bá ní àrùn yìí, tí wọ́n bá lọ ṣe iṣẹ́ abẹ tí à ń pè ní surgery, ká tó wí ká tó fọ̀, lẹ́yìn ọdún 1 sọ́dún 2, kíní yìí á tún ti lalẹ̀ wù padà nínú wa. Èyí ló túmọ̀ sí pé a ṣáà lè máa dáwó nù ká dẹ̀ máa wo àìlera wa níran. Ní ilẹ̀ Yorùbá, ó ní ọ̀nà tí a fi ń gbà tí a fi ń ṣẹ́gun àrùn yìí. Lóòótọ́, àrùn tó máa ń já òògùn ni àwọn èèyàn ń pe àrùn ìju, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kó àgbo jọ tó yẹ pé wọ́n ti lò fún àrùn yìí tó yẹ pé kò lọ. Kódà àwọn kan máa sọ pé tó bá lo àgbo kan, wàá bí ní bí ọmọ. Àwọn kan ní pé tó bá lo àgbo kan, á gé wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ báyìí tó yẹ pé á jáde bí ẹ̀jẹ̀. Àwọn ni wọ́n mọ̀ nǹkan tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀. Àmọ́ èmi lè fi dá yín lójú wípé àgbo tí a fẹ́ fún yín yìí, tí ẹ bá ṣe tó yẹ kó jẹ́ kí nǹkan oṣù yín kó wá ní ọ̀sẹ̀ kẹta àbọ̀sẹ̀ kẹrin, tẹ́ bá máa fi lo àgbo yẹn títí di ọjọ́ bíi ọjọ́ 10 sí ọ̀kọ̀kànlá, ẹ̀jẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa jáde. Àwọn ó ti ń wú àwọn gbòǹgbò ìju yẹn láti ìdí nìyẹn. Ẹ mú gègé, báírò yín àti ìwé yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ àwọn nǹkan tí mò ń sọ yìí kalẹ̀. Ṣe rí, tí a bá ń jẹ èso, ọ̀pọ̀lọpọ̀ ló ní kò mọ̀ wípé èso tá a máa ń jẹ ó wúlò fún ara wa púpọ̀. Èso bíi carrot, beetroot, apple, lemon, ginger àti cinnamon. Ṣe rí àwọn kíní tá a bá kó gbogbo wọn papọ̀, tá a bá sè é ní tíì, tá a bá mú, á máa jẹ́ kí ẹni tó ti ṣe operation fibroid tẹ́lẹ̀, kí fibroid yẹn kó má wù mọ́. Tá a bá ti bọ gbogbo àwọn kíní yẹn papọ̀ tán, á wá bu spoon cinnamon ẹyọ kan, á bù sí ní anytime tá a bá fẹ́ máa mú, á pò papọ̀, á dàbí tíì, á máa mú bẹ́ẹ̀ ní ẹ̀ẹ̀kan lójúmọ́. Ẹlẹ́ẹ̀kejì, fún ẹni tó bá ní fibroid bákan náà, ẹ lọ wá nǹkan tí à ń pè ní olú ìju, á wá ewé efinrin díẹ̀, á wá òbú òtóyọ̀, ẹ̀pà kún, á wá sè é. Tá a bá sè é ní àgbo, a máa fi iyọ̀ díẹ̀ díẹ̀ sí tá a bá fẹ́ mú. Tá a bá ti bù sínú kọ́ọ̀pù, a máa fi iyọ̀ díẹ̀ díẹ̀ sí. Gbogbo fibroid tó bá wà níkùn wa, gbogbo ẹ̀ á yọ́ dànù. Bákan náà, tá a bá tún fẹ́ wo fibroid yìí náà, a tún lè mú ọsàn wẹ́wẹ́ ká dà sínú agbada. Tá a bá ti dà sínú agbada yẹn, a wá da àdín sí, a fi jó pẹ̀lú ẹ̀pà kún. Ọsàn wẹ́wẹ́, àdín àti ẹ̀pà kún, á jó gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti jó papọ̀, tó bá ti di powder tán, a máa lò ó pẹ̀lú shinap ní ẹ̀ẹ̀kan lójúmọ́ ká tó jẹun. Tó bá pẹ́ ẹni tó ní ọ́sà ni, ẹni ò ní lè lo shinap, ó lè máa fi ẹ̀kọ mú. Tó bá pẹ́ ẹni tí ò ní ọ́sà ni, ó lè máa fi shinap lò. Fibroid yẹn á wú tìdítìdí jáde, á dẹ̀ ní ìgbé ayé àlàáfíà.
For more content like this, kindly follow us on Facebook, Instagram, TikTok, and YouTube at Asiwaju Elegbogi.